Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálàlà àgbà yìí dá. Àwọn ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for house.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ ìwọ̀n ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán apẹ̀tẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò máa lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Àwa náà ni ọmọ yín tí ẹ mọ̀ sí Koiki Media tí a tuntun dé nírọ̀lẹ́. Ẹ bá wa share ètò yìí kó lọ fà. Bí ẹ ti ń share, ọwọ́ tí ẹ fi ń tẹ ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní mọ ibojì ọmọ lágbára àwọn alálẹ̀, lágbára Oòduà tí gbogbo wa jọ ń ké pé ẹ ní mọ ibojì ọmọ. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ fà. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó bójú owó tiwa máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá káyé gbogbo ayé jẹ.
Ètò tó bójú owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó bójú owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó bójú owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò ọbẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ nígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ nígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀ á tẹ̀lé ní ẹ̀bọ̀ra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé, owó ló dé tó pọ̀ sí o. Koiki Media, sáwà ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, lọ́kàn kọ̀ọ̀kan.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring the world closer to your
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. A kí yín gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, nítorí pé ẹ̀yin ni a máa ń rí tínú wa fi máa ń dùn. Ẹ̀yin náà ni ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ Koiki Media. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ̀, níbi tí a ti máa mú ètò lọ́lọ́kanjọ̀kan tí a ti máa mú wá sí Etí ìgbọ́ gbogbo yín. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ kàn ní àṣálẹ́ náà ni ọ̀rọ̀ Reuben Abati tí a mọ̀ sí former deputy governor ní Ogun State. Reuben Abati, bàbá yìí ló ti fìgbà kan jẹ́ deputy governor ní Ogun State tí lé ayé Jonathan, tí a tún rí bàbá yìí tí ó tún ṣe special adviser on. A wo arákùnrin yìí, a rí i pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni. A wá rí i pé ó gbé ẹnu ẹ̀ jágbajàgba, ó gbé síta tó lọ sọ̀rọ̀ sí olóyè Ìgbòho ní orí iléeṣẹ́ ìròyìn kan tí a ní dárúkọ, tí wọ́n lọ ó lọ ṣe interview ń bẹ̀. A wá rí wípé a wá jẹ́ kó yé Reuben Abati ní àkókò yìí wípé olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, ipa tó ti kó ní ilẹ̀ Yorùbá, Reuben Abati tó jẹ́ tóun gan ti fìgbà kó rí ikú tó ń bọ̀, tó gba ọmọ Yorùbá kalẹ̀ lọ́wọ́ ikú. Ẹ jẹ́ ká gbé òṣùbà ńlá fún wípé akọni ni. Reuben Abati ní láti ń sọ wípé olóyè Ìgbòho Òòṣà ò ní ẹ̀tọ́ láti máa accuse Vice President Shettima. A máa play tó ń jẹ́ leader bandit, ẹ rí àwọn yẹn sọ̀rọ̀ sí, ṣùgbọ́n olóyè Ìgbòho Òòṣà tó ń bá yín sọ òǹtọ́, òun lẹ́ ń tutọ́ ẹnu sí débi pé eléyìí tó ń ní ó tún lórí láyàyà, ó ń pe olóyè Ìgbòho ní illiterate pẹ̀lú ìwé tí ó kà. Mo tún tún sọ, Ìgbòho Òòṣà ti kó nínú ilẹ̀ Yorùbá yẹn, ìran bàbá kankan ò tí bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin náà tó sọ.
Of the Nigerian question. Also throwing up the question. Okay, ethnic identity is one of those centrifugal points. Ethnic identity is one of those centrifugal points at the heart of the Nigerian question. Also throwing up the question about nationhood. Are we really a nation? Graphical expression, I said for sorry, I
Ẹ gbọ́ nǹkan tí Reuben Abati tó ń sọ, ẹni tó pera ẹ̀ ní ojúlówó ọmọ Yorùbá. Kí ni olóyè Ìgbòho Òòṣà, kí ni wọ́n sọ tí a lè sọ ojú ẹnu olóyè tí wọ́n yára sí ìsọkúsọ lẹ́nu, torí kò ń ṣe olóyè ló ń sọ ìsọkúsọ bí ó ṣe jẹ́ pé àwọn tó ń wá ọ̀rọ̀ ẹ̀.
Because and 21, when his house was stormed, it was because he criticized the Buhari administration. It's not because he criticized Buhari administration. It was because they thought he was organizing the Yoruba region in an act of insurrection against the Nigerian state. So it's a false equivalent. The analogy is not correct. To say
Ààrẹ because ẹ̀rí yẹn ò yé wa. Bàbá bàbá ló shut down. Ẹ̀jẹ̀ má bínú sí wa, gbogbo olólùfẹ́ tí ẹ ń wò wá. Ẹ jẹ́ ká ṣẹ́ẹ̀dì Gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ, ńgbà tí bàbá yìí bá ń sọ fún wa wípé
Kí ló tó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà? Kí ló ṣẹlẹ̀? So.
Rice dìríkà tá à ń gbà tẹ́lẹ̀, tá à ń ra 150, ó ti di 200, ó ti di.